Báyẹn, ká lọ sí types of analysis. Now, oríṣiríṣi analysis ni a ní tá a fi ń ṣàtúpalẹ̀ nínú ọjà. A ní eléyìí tí a ń pè ní technical analysis. Technical analysis wà, fundamental analysis wà, sentimental analysis wà, trade management analysis wà, then emotional or psychological analysis wà. Tá a bá sọ̀rọ̀ nípa technical analysis, eléyìí ni àtúpalẹ̀ tí à ń ṣe ní orí chart pẹ̀lú àwọn candlestick, trend line, indicators. Now, tẹ́ bá wo àwòrán tó wà ń bí, ẹ kì í fi àwòrán tó wà ń bí hàn yín. Now, tẹ́ bá wo àwọn àwòrán tó wà ń bí, ẹ máa rí àwọn kinní kan pupa ńbẹ̀ àti dúdú ńbẹ̀, pupa àti blue. Now, pupa àti blue yìí sọ fún wa pé àwọn àwòrán tí ó jẹyọ láàrin àwọn tó ń rà àti àwọn tó ń tà nínú ọjà. Àwọn tí ó ń tà ní kí ni? Àwọn ní red. Àwọn tí ó ń tà ní red. Ẹ lè lo colour tó bá wù yín, but èmi máa ń nífẹ̀ẹ́ kí n lo red fún àwọn tó ń tà, torí nígbà míì tẹ̀ máa wo chart ẹlòmíì, ẹlòmíì lè lo black colour fún àwọn tó ń tà, kó lo white colour fún àwọn tó ń rà. Ẹlòmíì lè lo green colour fún àwọn tó ń rà, kó lo red fún àwọn tó ń tà. Ẹlòmíì lè lo blue fún àwọn tó ń rà, kó lo red fún àwọn tó ń tà. But èmi máa ń nífẹ̀ẹ́ sí kí n lo red fún àwọn tó ń tà, kí n wá lo blue fún àwọn tó ń rà. So colour tó bá wù yín ni, ṣùgbọ́n ó common, ó wọ́pọ̀ láàrin àwọn trader kí wọ́n máa lo red fún àwọn tó ń tà and then kí wọ́n wá lo green fún àwọn tó ń rà. Ní kíláàsì tó kọjá, mo sọ fún yín bẹ́ẹ̀ ṣe lè change ẹ̀, pé ẹ lè change colour ẹ̀, but èmi nífẹ̀ẹ́ sí kí n lo blue fún àwọn tó ń buy àti red fún àwọn tó ń sell. So àwọn kan tó wà níbí ni chart, ìyẹn ní technical analysis. Technical analysis ni à ń pè wọ́n. So tá a bá ṣe ń tẹ̀síwájú, a máa rí àwọn candlestick tá a máa máa kọ́ yín, a máa máa lo trend line, a máa sọ̀rọ̀ nípa higher low, higher low, lower low. A máa sọ̀rọ̀ nípa àwọn kinní wọ̀nyẹn, àwọn kinní yẹn ní technical analysis. Now, a tún ní àtúpalẹ̀ míì tó yẹ pé a máa ń ṣe, tó yẹ pé àwọn àtúpalẹ̀ wọ̀nyí fundamental ni. Eléyìí ní í ṣe pẹ̀lú ìpinnu ìjọba orílẹ̀-èdè tàbí kan tó lọ nípa ètò ìṣúná orílẹ̀-èdè. Fún àpẹẹrẹ, tí ìjọba orílẹ̀-èdè bá ní pé wọ́n fẹ́ kọ́ ilé iṣẹ́ sí tàbí wọ́n fẹ́ ṣí àwọn company, ìyẹn túmọ̀ sí pé ètò ìṣúná country yẹn máa ṣe kí ni? Ó máa lọ síwájú, àwọn èèyàn máa ríṣẹ́. Tíṣẹ́ bá dẹ̀ ti wà, àwọn èèyàn máa gba salary. Tí àwọn èèyàn bá ti gba salary, àwọn èèyàn á ní owó láti ra oúnjẹ, láti kọ́lé, láti ra mọ́tò, láti mú inú family wọn dùn. Ìyẹn túmọ̀ sí pé owó á máa wọlé dáadáa sí àpò wọn tó wà ní orílẹ̀-èdè yẹn. Ṣùgbọ́n ẹ ká sọ wípé ogun ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè kan, àwọn èèyàn ń jà, gbọ́nmi sí kòtò ó ń ṣẹlẹ̀. Kí ló máa ṣẹlẹ̀? Àwọn èèyàn lè lọ síbi iṣẹ́, àwọn company wọn á ṣe kí ni? Wọ́n á tilẹ̀kùn iléeṣẹ́ wọn, àwọn èèyàn ní rí oúnjẹ, mọ́tò ò ní rìn. Ìyẹn túmọ̀ sí pé eléyìí máa affect ètò ìṣúná wọn. So fundamental nìyẹn. Now, ẹ ká sọ wípé ìlú tí wọ́n ti ń ja ogun, tí wàhálà ti ń ṣẹlẹ̀, tó máa ní kẹ́ wá invest, kẹ́ wá ṣe ìdókòwò ní country yẹn, ṣé ẹ send owó yín lọ síbẹ̀? Ṣé máa kówó yín lọ bẹ̀?
Kò possible.
Ẹ̀hẹ̀, so fundamental nìyẹn, túmọ̀ sí pé orílẹ̀-èdè yẹn, ọrọ̀ ajé wọn á máa lọ sí ìsàlẹ̀. But ìlú tó yẹ pé àlàáfíà wà, tí security wà, tọ̀nà wà, tí iná wà, tí gbogbo ẹ̀ wà, tí iléeṣẹ́ wà, kí ni àwọn èèyàn máa ṣe? Wọ́n á fẹ́ máa lọ sí ìlú yẹn láti máa ṣọrọ̀ ajé, láti máa ṣe business, torí pé wọ́n rí pé ìlú yẹn, ètò ìṣúná ẹ̀ da, security wà, ọ̀nà wà, good health wà, gbogbo ẹ̀ kan dá ń bẹ̀. So fundamental ní eléyìí náà, ó máa affect owó orílẹ̀-èdè. Fún àpẹẹrẹ, orílẹ̀-èdè tí ó bá ń jà, tó bá ń lọ sínú ogun, tàbí tógun bá ń kọjá lọ nínú tó máa ń ja ogun, owó orílẹ̀-èdè yẹn kò ní ní value. Àwọn èèyàn wọn ò ní ra owó orílẹ̀-èdè yẹn torí pé wọ́n mọ̀ pé orílẹ̀-èdè yẹn kò sí nǹkan tó ń ṣe níbẹ̀, ogun náà ń jà. But orílẹ̀-èdè tó yẹ pé àlàáfíà wà, tí security wà, tí iṣẹ́ wà, tí iná wà, tí technology wà dáadáa, àwọn èèyàn ṣe kí ni? Wọ́n máa nífẹ̀ẹ́ láti máa lọ sí country, láti lọ máa kàwé, láti lọ máa ṣe iṣẹ́, láti wáṣẹ́, láti ṣe business. Náà tó èèyàn bá ṣe ń lọ sí country yẹn, àwọn èèyàn máa náwó ńbẹ̀. Tí wọ́n bá ṣe ń náwó, hotel, businesses, mọ́tò, transport, gbogbo ẹ̀ máa ṣe kí ni? Owó á máa wọlé sẹ́wọ̀n àpò àwọn èèyàn. Ìjọba náà máa rówó tax, gbogbo ẹ̀ á máa lọ. Ètò ìṣúná country yẹn ṣe kí ni? Á máa develop. Ìjọba máa kọ́lé, wọ́n máa kọ́ hospital, àwọn iléeṣẹ́ aládàáni náà, àwọn náà máa rí èrè, business á máa lọ, wọ́n máa expand sí, country yẹn á máa tóbi sí. So fundamental nìyẹn. Nírú country bẹ́ẹ̀ yẹn, owó wọn á máa ṣe kí ni? Á máa ní agbára sí. Fún àpẹẹrẹ báyìí, àwọn pé ní Nàìjíríà, epo rọ̀bì ni à ń wà. Tá bá ti fa epo tán, tá lọ mine ẹ̀, kò sí iléeṣẹ́, kò sí iná, kò sí everything. Ṣẹ́rí mọ́ irú àwọn kan bẹ́ẹ̀ lè ó ń affect àwọn company tó wẹ́ pọ́n wà Nàìjíríà. Nítorí eléyìí, wọ́n fi Nàìjíríà sílẹ̀, wọ́n lọ sí country míì. So eléyìí á máa affect country wa. Bọ̀yẹ́ ká sọ pé iná wà 24/7, ọ̀nà da, security da, iléeṣẹ́ gbogbo ẹ̀ da, good health da, security wà, kò sí pé à ń jínigbé. Ẹ mọ̀ pé àwọn company á máa wá sí Nàìjíríà torí mọ̀ pé à Nàìjíríà o, everything da o. So a gbàdúrà bí k'Ọlọ́run ran ìjọba orílẹ̀-èdè yìí lọ́wọ́ kí gbogbo nǹkan tá à ń sọ yìí báyìí kó lè dá fún Nàìjíríà. So sentimental analysis, eléyìí ní í ṣe pẹ̀lú èròǹgbà àwọn èèyàn tó wà nínú ọjà. Fún àpẹẹrẹ, táwọn èèyàn bá ń gbọ́ awuyewuye pé à ọjà fẹ́ wọ́n ní ọ̀la o, Pé à cement fẹ́ wọ́n o. Àwọn tó ń ta cement, kí wọ́n máa ṣe? Wọ́n máa ra cement tó pọ̀ sódà tó bá ti wọ́n, wọ́n lè ta ní owó tí ó pọ̀ ju oye tí wọ́n rà á. Fún àpẹẹrẹ, tó máa ta cement bíi ₦2,000, tọ́wọ́n yẹn wá ń gbọ́ pé à tó bá fi máa da oṣù tó ń bọ̀ o, cement máa lọ sí òkè o, ó máa da 4,000 o. Àwọn tó ń ta cement, kí wọ́n máa ṣe? Wọ́n máa ra cement lọ́pọ̀lọpọ̀. Tàbí bóyá à ń gbọ́ pé à epo máa wọ́n ní oṣù tó ń bọ̀ o, ó máa lọ sí 1,500 o, wọ́n dẹ̀ ń ta báyìí ní 800. Àwọn èèyàn tó bá ń ra epo, wọ́n máa ṣe? Wọ́n máa rà, ó máa pọ̀ dáadáa torí pé wọ́n fẹ́ jèrè tó pọ̀. So sentiment ni eléyìí ní ṣe pẹ̀lú ìgbàgbọ́ tàbí àwọn nǹkan kan tí ó ń lọ tí àwọn èèyàn ń gbọ́ nípa ètò ìṣúná tàbí nǹkan tó ṣẹlẹ̀, tó fẹ́ ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè, tàbí kan tí àwọn èèyàn nífẹ̀ẹ́ sí. So bí ó ṣe wà nìyẹn. A tún sọ nípa trade management analysis. Eléyìí ń sọ nípa bí a ṣe lè dáàbò bo ara wa, bí a ṣe lè dáàbò bo owó wa, bí a ṣe lè wo ewu tó wà nínú ọjà tó di pé a máa rà, a máa tà. Eléyìí ṣe pẹ̀lú trade management. Èló la máa loss tí trade bá lọ gẹ́gẹ́ bí a ṣe pèrò? Èló la máa profit tí trade bá lọ gẹ́gẹ́ bí a ṣe pèrò? Eléyìí la ń pè ní trade management. A gbọ́dọ̀ ṣe àtúpalẹ̀ ewu tó wà nínú ọjà. Tí ewu tó wà nínú ọjà tó bá pọ̀ ju èrè ẹ̀ lọ, a máa gbà á níyànjú wípé ká filẹ̀. Ṣùgbọ́n tí èrè ẹ̀ bá pọ̀ dáadáa ju ewu ẹ̀ lọ, a sọ wípé a lè ra ọjà bẹ́ẹ̀ tàbí ká tà nínú ọjà bẹ́ẹ̀. Ẹ ká lọ sí emotional psychological analysis. Ẹ ká sọ pé àpẹẹrẹ àwa tó jẹ́ pé bóyá ṣe Ọlọ́run jẹ́ ká pàdánù, Ọlọ́run jẹ́ kí ikú kí ó jẹ́ tiwa o, tàbí ikú ò ní yà sí ìdílé wa o. Ẹ ká sọ pé irú àwọn èèyàn tó jẹ́ pé wọ́n pàdánù èèyàn kan nínú ìdílé wọn, tó jẹ́ pé ẹni tó jẹ́ bí ògbóǹtarìgì tàbí ẹni tó jẹ́ pé igi lẹ́yìn nínú ìdílé, bí wọ́n àbí ẹni tó jẹ́ pé ó pàdánù ọmọ ẹ̀, ẹ mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ lè sọ pé kó wá ṣiṣẹ́ kí inú ẹ̀ kó dùn. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ lè pè sí àwùjọ ibi tó ti ń ṣe party kí inú ẹ̀ kó dùn. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, a máa ń gbà níyànjú pé kán máa trade. Tàbí èèyàn tó jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ lose owó, bí ó ṣẹ̀ṣẹ̀ jowó sọnù ni, bóyá àbí èèyàn tó jẹ́ pé inú ẹ̀ ò dùn, tàbí èèyàn tó jẹ́ pé ó sick, bóyá èèyàn tó sick, irú èèyàn bẹ́ẹ̀ yẹn, a ní kó máa trade. So eléyìí là ń pè ní emotional psychological, nǹkan tó yẹ pé ó lè affect ìhùwàsí wa, tó yẹ pé ó lè jẹ́ ká gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé ní under normal condition tára wa bá wà okay. So irú èèyàn bẹ́ẹ̀ yẹn, a máa sọ fún wọn pé kán máa trade. Eléyìí ní emotional or psychological analysis. Nígbà míì gan, tínú èèyàn bá dùn jù, a lè ní pé kán máa trade, torí pé tínú èèyàn bá dùn jù, àwọn ìgbésẹ̀ tó yẹ kéèyàn tẹ̀lé, àwọn ìlànà tó yẹ kéèyàn tẹ̀lé, èèyàn ní tẹ̀lé. Fún àpẹẹrẹ, bí èèyàn tó ti mu ọtí yó, wọ́n ní nǹkan tó bá wà nínú èèyàn náà tí máa ń pààyàn mọ́. Bí èèyàn tó ti mu ọtí yó, a máa ń gbà ní ìmọ̀ràn pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn kó má ṣe trade, torí pé kò wà ní the right state of mind, kò wà ní ìfọ̀kànbalẹ̀. Àwọn nǹkan tó yẹ kó wò nínú ọjà, àwọn àtúpalẹ̀ tó yẹ kó wò, kò ní wò. Fún àpẹẹrẹ, èèyàn tó bá yó, ṣé a máa advice ẹ̀ kó wa mọ́tò? Èèyàn tó bá mọtí yó, ṣe máa advice ẹ̀ pé kó wa plane? Tàbí èèyàn tó yẹ pé ó ṣẹ̀ṣẹ̀ lose ọmọ ẹ̀, tàbí tó ṣẹ̀ṣẹ̀ lose ìyàwó ẹ̀ tàbí ọkọ ẹ̀ tàbí ìyá ẹ̀, tàbí èèyàn tó jẹ́ èèyàn pàtàkì sí nínú ìdílé ẹ̀, ṣé irú ẹ bẹ́ẹ̀ ṣe a máa fẹ́ kó drive wa? Irọ́. Tàbí èèyàn tí inú ń bí lọ́wọ́, bẹ́ẹ̀ èèyàn tí wọ́n ṣẹ̀, ìgbà míì a máa gbọ́ wípé èèyàn kan bá èèyàn jà, ó kàn gbọ́ pé ẹnìyẹn ti wà nígbà báyìí, ó kàn bẹ́ sínú mọ́tò ẹ̀, ó kàn bẹ̀ sí ń sáré lọ, ikú fẹ́ tì lọ bá ẹnìyẹn pé bó ṣe ń lọ lọ́nà ó ní accident. Kí ni ìdí? Torí pé inú fùfú ń bí, ń bínú pé à tí n bá mú ẹnì léni, mo máa fẹ́ pákú, mo máa fẹ́ ṣe kinní kan. Pẹ̀lú pé ó fẹ́ tì lọ bá ẹnìyẹn, ó ṣe kíni, ó wá ń drive ní ọ̀nà tó léwu. So irú ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ yẹn, tí inú bá ń bí wa, tí inú wa ò dùn, tàbí táwọn èèyàn ṣẹ̀ wá, tí inú wa ò dùn, tàbí tí ọ̀kan ṣẹlẹ̀ sí wa tó yẹ pé ó lè affect wa nínú trading, a máa ń gbà yànjú pé ká má sùn mọ́ trading, ká yẹ kí ọkàn wa balẹ̀, kára wa bọ́lẹ̀ balẹ̀ dáadáa tó di pé a máa trade. Èèyàn tó yẹ pé tó bá jẹ́ èèyàn tó máa ń gbẹ̀san tàbí èèyàn tó ní ojú kò mú kúrò, bóyá èèyàn tó ti make profit kó wá ní ojú kò mú kúrò, wá wò pé ah, $1,000 tí mo make yìí kò tẹ́ mi lọ́rùn, jẹ́ kí n jẹ́ kó da $5,000. Irú èèyàn bẹ́ẹ̀ tó bá ń trade sí, ó lè pàdánù gbogbo tó ti rí ní èrè, kó tún pàdánù gbogbo tó wà ní àkáǹtì ẹ̀ gan. So eléyìí ní pé ṣe pẹ̀lú emotion, ìhùwàsí wa nínú ọjà. So ṣé gbogbo eléyìí ṣó yé wa? Now, ẹ ṣe.
Ó yé.
Now, àwa bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ candlestick, àwọn àwòrán tó wà ń bí, bí wọ́n ṣe ń rìn nínú ọjà, bí wọ́n ṣe ń sọ fún wa nǹkan tó ń ṣẹlẹ̀ ní àárín àwọn tó ń rà àti àwọn tó ń tà. Now, gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé tá a bá gba ibi tí ọjà ń lọ tàbí tá a bá predict dáadáa ní ibi tí ọjà ń lọ, eléyìí á fún láǹfààní láti make owó. Ṣùgbọ́n tá a bá kùnà láti mọ ibi tí ọjà ń lọ, tí ọjà ń lọ sí ìṣelòdì síbi tá a sọ pé ó ń lọ, à á pàdánù owó. Fún àpẹẹrẹ, tá a bá sọ pé ọjà máa lọ sí òkè, tó yẹ lọ sí òkè, à á make owó. Tá a bá sọ pé ọjà máa lọ sí ìsàlẹ̀, tó lọ sí ìsàlẹ̀, à á make owó. Náà tá a bá ní pé ọjà máa lọ sí ìsàlẹ̀ tó wá lọ sí òkè, à á pàdánù owó. Tá a bá ní pé ọjà máa lọ sí òkè tó lọ sí ìsàlẹ̀, à á pàdánù owó. Èyí túmọ̀ sí pé a gbọ́dọ̀ gba ibi tí ọjà ń lọ. Tá a bá lè sọ ibi tí ọjà ń lọ pàtó tó dẹ̀ lọ bẹ̀, à á máa jèrè dáadáa. Now, báwo la ṣe lè mọ ibi tí ọjà ń lọ, bóyá ó fẹ́ lọ sí ìsàlẹ̀ ni tàbí ó fẹ́ lọ sí òkè ni? Ọ̀nà tá a máa gbà ní pé a lè lo technical analysis láti lè wo àwọn àwòrán Tí ọjà ń gbé jáde nínú ọjà láti lè sọ pé ibi pàtó báyìí ni ọjà máa lọ. Eléyìí wá sọ fún wa pé a ní láti kọ́ èdè ọjà tàbí ọ̀rọ̀ tí ọ̀nà ń gbà láti bá a sọ̀rọ̀. Náà fún àwọn tó jẹ́ pé a jọmọ Yorùbá, a mọ̀ pé a ní àwọn èdè nínú Yorùbá, a ní àwọn àmì, àwọn bí a ṣe ń ṣe lo do, re, mi, bí a ṣe ń kọ́ sínú ọjà. A ní akọ́mọlédè, a ní a b d a ẹ, a ní lóríṣiríṣi. Náà àwa tó jẹ́ pé a ti bímọ, tá bá send ọmọ wa lọ sí iléèwé tó ń ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ níbi nursery school, kindergarten, wọ́n máa kọ́ wọn ní A for apple, B for ball, C for cat. Wọ́n máa kọ́ wọn ní oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n máa so nínú trading wa náà, a ní àwọn ọ̀rọ̀ tí ọjà ń lò láti bá wa sọ̀rọ̀. Ọjà náà ní A B D A L tiẹ̀ tó jẹ́ ká a mọ̀. Tá bá ti lè so àwọn A B D A ọjà tá a so wọ́n mọ́ra, a lè fi dá ọ̀rọ̀ náà sílẹ̀. So eléyìí ló máa sọ fún wa pé à bí báyìí lọjà ń lọ o, tàbí ọjà ń lọ síbi báyìí o. Báwo la wá ṣe lè mọ̀? Ká tó lè mọ̀, a ní láti kọ́ nípa candlestick. Now, candlestick yìí, ọkùnrin kan tí a ń pè ní Muhinisa Homan Umunisa, ọmọ Japanese ni ó dá sílẹ̀. Now, wọ́n pe ọkùnrin kan ní Steve Nison tàbí Nelson Steven or Steve Nison. Ọmọkùnrin ló lọ sí orílẹ̀-èdè Japan tó lọ kọ́ èdè yìí. Ìgbà tó kọ́ èdè, wá rí pé èdè yìí pé ó lágbára gidi gan láti lè sọ nǹkan tí ọjà ń ṣe tàbí ibi tí ọjà fẹ́ lọ. So ìgbà tó wá rí ìwúlò ẹ̀ ló wá gba àwọn trader ní ìmọ̀ràn pé kán máa lo ọ̀rọ̀ candlestick tàbí kán máa lo candlestick láti máa ṣe rírà títà nínú ọjà. Náà yẹn tó dá sílẹ̀ ní Homan Muhinisa. Now, láti kọ́ èdè yóò rọrùn. Ká tó bẹ̀rẹ̀, a ní láti mọ àwọn nǹkan tí ó kóra jọ papọ̀, tó kó ara jọ papọ̀ tó fi dá candlestick yìí. Now, eléyìí máa sọ fún wa pé a máa bẹ̀rẹ̀ ní àti bẹ̀rẹ̀. Now, tó di pé a bẹ̀rẹ̀, mo fẹ́ kẹ́ mọ̀ pé ó ní àwọn kan tó yẹ ká mọ̀ fún alápẹ̀rẹ̀. A ní nǹkan tá ń pè ní high, high ìyẹn òkè. A tún ní nǹkan tá ń pè ní low, low. A tún ní nǹkan tá ń pè ní open. A tún ní nǹkan tá ń pè ní close. A tún ní nǹkan tá ń pè ní body. Now, àwọn kan 1, 2, 3, 4, 5 yìí ló kóra jọ papọ̀ tí a ní láti mọ̀ lórí pé a máa understand nǹkan tí candlestick jẹ́. Now, tá a bá nìkan jẹ́ high, high sọ fún wa pé òkè tó ga jù nínú ọjà, ìyẹn ni high. Tá a bá ní low, ibi tó kéré jù nínú ọjà, ìyẹn ni low. Tá a bá ní open, ibi tí ọjà ti bẹ̀rẹ̀ tó ti ṣí. Fún àpẹẹrẹ, tá a bá lọ sí ọjà, tá a máa ní ọjà máa ń ṣí ní 8 a.m. ò ní àárọ̀, yẹn túmọ̀ sí pé a máa ń bẹ̀rẹ̀ sí ń ta ọjà láti aago 8 ní àárọ̀. Tá a máa ní pé ìgbà wo ni ọjà máa ń close, tá a máa ń parí ọjà, a lè sọ pé aago 6 tàbí aago 7 alẹ́ tàbí aago 9 alẹ́ ni wọ́n máa ń tilẹ̀kùn tó máa ń close fún ọjà. Yẹn túmọ̀ sí pé tẹ bá dé ọjà ní àsìkò yẹn, ẹ̀ ní bá anybody ní ọjà mọ́. Tẹ bá dé ọjà nìkan bíi 7 láàárọ̀, wọn tí ní open o, 8 ni wọ́n máa open o. So bó ṣe rí nìyẹn. Now, body sọ fún wa pé ìrìn àjò tó lọ ní àárín àwọn tó rà àti àwọn tó tà nínú ọjà. Now, tí ọjà bá ṣí ní bóyá bí 1,500 tó wá lọ sí 1,700, tí ọjà wá close ní 1,700, yẹn sọ fún wa pé ìrìn àjò tó wà ní àárín 1,500 sí 700 òun ni kí ni? Òun ni 200. Ìyẹn túmọ̀ sí pé ọjà lé pẹ̀lú 200. 200 yẹn ni body, 200 yẹn ni body. Náà ẹ̀ka sọ wípé pàtọ́jà ṣí ní 1,500, ọjà á lọ sí 1,300. Ìyẹn túmọ̀ sí pé ọjà yẹn owó ẹ̀ ó dínkù nígbà tó máa parí. Ìyẹn túmọ̀ sí pé 200 tó wà ní àárín yẹn tó dínkù yẹn, òun náà ní body. Tó bá lẹ̀ lọ sí 1,200, ìyẹn túmọ̀ sí pé 300 tó wà ní àárín yẹn, òun ní body. So now ẹ̀ka sọ wípé nígbà tí ọjà ṣí, ọjà ṣí ní 1,500, ó dé 1,700, ó wá lọ sí 1,900. Ìgbà tí ọjà máa fi parí, ọjà wá lọ close sí 1,700. Ìyẹn túmọ̀ sí pé ọjà open ní 1,500. Open yẹn a máa lo O láti represent ẹ̀.
Ìgbà tó wá lọ sí 17, ó gbéra lọ sókè lọ sí 19, ó wá padà wá sí 17, wá close 17 ní close. Now 19 tí ó lọ yìí, òun ni oye tí ó ga jù nínú ọjà tí ọjà dé gbẹ̀yìn tó di pé ó padà wá sí 17. Oye tó ga jù yìí ni a máa lò ní high, òun ni h, òun ni à ń pè ní high, pé ibi tó ga jù lọ nínú ọjà, ṣùgbọ́n ọjà ṣe kí ni, ó close sí 17. Náà ká sọ wípé ìgbà tọjà tó open ní 15, ọjà lọ síbi 16. Ìgbà tó dé 16, ó wá padà sí 15, ó wá lọ sí 17, ó wá lọ sí 19, ó wá padà wá close ní 17. Yẹn túmọ̀ sí pé ibi tó kéré jù tọjà rìn, sorry, 14, 16 ò lè wà ń bẹ̀, 14 ló wà lábẹ́ 15, 14, sorry. Ẹ ká sọ pé ìgbà tọjà tó open ní 15, ó lọ sí 14. Ìgbà tó dé 14, ó padà sí 15, ó gbéra lọ sí 17, ó gbéra lọ sí 19. Now tá a bá fẹ́ wá béèrè pé à pàtó dé 19 padà sí 17, wá close. Now tá a bá wá ń béèrè pé ibi gangan ló kéré jù tọjà dé gbẹ̀yìn, tó gbé tó dé tó kéré jù nínú ọjà, ibi tó kéré tó dé jù ní 14, yẹn là ń pè ní low. So low ọjà yẹn ni pé ibi tó kéré jù tí ọjà dé gbẹ̀yìn, yẹn ni low 14. Ibi tí ọjà ti kọ́kọ́ ṣí pàtó tó ti bẹ̀rẹ̀ ìrìn tó ń rìn ní open, ìyẹn ní 15. Ibi tó dé tó ga jù ní 19, ìyẹn ní high. Ibi tó ti wá parí ìrìn àjò ẹ̀ ní kíni, òun ní 17. Náà ká sọ wípé ìgbà tí ọjà tó open ní 15, ó lọ sí 17, ó wá lọ sí 18, ó wá dúró sí 18. Ìyẹn túmọ̀ sí pé ó ṣí ní 15, ó wá close ní 18. Ìyẹn túmọ̀ sí pé ọjà yìí kò ṣe kí ni, kò ní low, kò ní high, ó kàn ní open, ó dẹ̀ ní close. 15 yìí ló ti open, ó dẹ̀ lọ sí òkè, ó close ní 18. Ìyẹn túmọ̀ sí pé kò ní low, kò dẹ̀ ní high, open àti close nìkan ni ó ní. Ẹ ká sọ pé ìgbà tọjà yìí tó open ní 15, kò lọ sí òkè rárá, ìsàlẹ̀ ló kàn ń lọ, kò lọ sí òkè. Ó wá gbéra lọ sí 13, kò lọ sí òkè rárá, ó wá dúró sí 13, ó wá close sí 13 yẹn sí. Now open níbo? Open ní 500, ó wá lọ sí ìsàlẹ̀. Yẹn túmọ̀ sí pé kò ní low, kò dẹ̀ ní high. Ibi tó ti open, ó lọ ìsàlẹ̀, ó dẹ̀ close ní 13. So nígbà míì a lè ní high ká má ní low. Fún àpẹẹrẹ, tọ́jà bá ṣí ní 15 tó lọ sí 16, tí ó dúró sí 16, tó padà wá sí 15, tó wá lọ close ní 13, yẹn túmọ̀ sí pé ibi tí ó ga jùlọ nínú ọjà yìí tó ga jù open ẹ̀, òun ní 16. So báwo la ṣe lè gbé àwọn ìrìn àjò kalẹ̀ nínú ọjà? A lè gbé kalẹ̀ nípasẹ̀ àwòrán tí a máa yà fún wa ní orí ṣáàtì wa. Now ẹ kí n ya àwòrán kan fún yín bíi. Now tẹ bá rí lẹ́ẹ̀kan, mo sọ fún yín pé open, low, high, close. Now tí candlestick bá fẹ́ jáde nínú ọjà, ẹ kí n lọ mú ṣáàtì míì bí kí n lè fi ṣe. Ok, ẹ ká ṣáàtì kó open. Ok, ẹ ká padà sórí ṣáàtì tá ń lò tẹ́lẹ̀ yẹn, nǹkan tó ṣe ṣáàtì yẹn tí open. Now ẹ ká sọ pé ok, ẹ ká sọ pé open ní ẹ ká lo green. Now ìgbà tí ọjà tó open ó ní ọjà ti bẹ̀rẹ̀, ó wá lọ sí ọjà bẹ̀rẹ̀ ní 15, open yìí ní 15.
Olùkọ́, ẹ jọ̀ọ́, kò show lọ́dọ̀ mi bí báyìí o, bí àìmí nìkan ni kò show lọ́dọ̀ mi bí mọ́.
Ẹjọ́, ta ni òrìṣà?
Screen yẹn ò show mọ́.
Screen yóò show mọ́.
Screen yẹn ò show.
Ta ni ò tún show lọ́dọ̀ ẹ̀?
Ó ń show bí.
Ó show lọ́dọ̀ yín?
Yeah, ó ń show bí, yeah.
So ẹni tí ó bá ti show lọ́dọ̀ ẹ̀, kẹ́nìyàn lọ wo network ẹ̀.
So ká sọ pé 15 ní. Now ọjà yìí ti open ní 15. Now ẹ ká sọ pé bóyá bíi ní 16.
Ẹ jọ, picture yín ti bo kíní yẹn mọ́lẹ̀ wa, àrà àwọn candle yẹn mọ́.
Ẹ ní láti rí candle kan tí mò ń kọ níbi ní kẹ́ máa rí sà. Tí ẹ ń rí nǹkan tí mò ń kọ 16, 15?
Mọ àmórí àrí yẹn.
Ẹ̀hẹ́, yẹn ni kẹ́ máa wò àti débi àwọn candlestick wọ̀nyẹn. Nǹkan tí mò ń kọ ni kẹ́ ṣì máa wò. A máa ṣe lọ sí candlestick, but for now, yẹ kí n ṣàlàyé kó lè yé yín tí a bá ti lọ sórí ẹ̀. 17 ní, a tún ní 14 ń bí. A tún ní bóyá bí 13, 13 ní. Now a ti open ní 15, ibi ní ọjà ti bẹ̀rẹ̀. Now ìgbà tí ọjà bẹ̀rẹ̀, ó lọ sí ìsàlẹ̀ sí 14. Tó bá ń lọ sísàlẹ̀, colour ẹ̀ máa change sí red torí ó ń tà ní. Tọ́jà bá ti lọ ìsàlẹ̀, red ni. But tó bá kọ́ bẹ̀rẹ̀, colour ẹ̀ ó máa jẹ́ black torí àti mọ̀bó tó fẹ́ lọ. Ṣẹ̀rí black ni. Ẹ ká sọ pé ọjà nígbà tó bẹ̀rẹ̀ wá lọ sísàlẹ̀, á yíra padà sí kí ni? Red. Tó bá ṣe lọ ìsàlẹ̀, red la máa jẹ́. Náà ẹ ká sọ pé ìgbà tó open tó jẹ́ black yẹn, kò lọ sísàlẹ̀, òkè ló ń lọ. Tó bá ti ń lọ sí òkè, á jẹ́ green. Ìyẹn tá a bá lo green colour fún buy. Tó bá pé blue la lò fún buy, blue ló máa gbé jáde, but ẹ ká lo green. So ẹ ká lo green. Náà tó bá ti gbéra lọ sókè, tó lọ sókè, green yẹn á máa tóbi sí. Ṣóyé wa? But tó bá pé ìsàlẹ̀ ló ń lọ, red ni ó máa jẹ́. Tó bá ṣe ń lọ ìsàlẹ̀ sí, red yẹn á máa tóbi sí. Náà ẹ ká kọ́ ṣe lè tó ń lọ sí òkè náà. Náà ẹ ká sọ pé òkè ni ó ń lọ, á jẹ́ green. Náà tó bá ṣe lọ sí òkè, níbi tó bá dúró sí, òun ni close. Náà ẹ ká sọ pé ó close sí 17, dáhùn pé close ẹ̀ ní. Ṣóyé wa? Náà ẹ ká sọ pé kò wá close sí 17. Ìgbà tó dé 17, ó wá padà ìsàlẹ̀, wá dó sí 16. Now a dẹ̀ mọ̀ pé ọjà yìí ti dé 17 rí. Now báwo la ṣe lè mọ̀ pé ọjà ti dé 17 rí kó tó pé ó wá close sí 16? Àwòrán tá a máa gbélé lórí tá a máa fi mọ̀ pé ó ti dé 17 rí ni pé a máa fi upper shadow sí tàbí high tá à ń sọ lẹ́kan, ìyẹn ni high, tàbí ká sọ pé upper shadow. Tá a bá fẹ́ pè ní high, a lè pè ní upper shadow. Ìyẹn túmọ̀ sí pé ọjà yìí o, ìlà tó wà ní orí ẹ̀ yìí tàbí ìrù tó wà lórí ẹ̀ yìí sọ fún wa pé ọjà yìí ti dé 17 rí, ọjà yìí ti dé 17 rí, but kò lè dúró sí 17, kò ní agbára láti dúró sí 17, ó wá padà sí 16. Now ìrù orí ẹ̀ ń sọ fún wa pé ibi tí ọjà yìí tó ti dé rí, but tí ò ní agbára àti dúró permanently síbẹ̀. Ṣóyé wa? Now ọjà lọ sí 17. Tó bá dúró sí 17, àní ní ìrù ní àní ní ìrù. But tó bá kùnà láti dúró sí 17, tó lọ close sí 16, a máa ní ìrù láti 17 tó máa gùn dé 16, torí pé ó ti dé òkè yẹn rí, ṣùgbọ́n ó kùnà láti dúró sí òkè yẹn. Nǹkan tí ìrù yẹn sọ fún wa nìyẹn. So candlestick yẹn máa dúró bí eléyìí. Ìyẹn ni pé candlestick yẹn ó rìn láti 15 lọ sí 17, but kò lè dúró sí 17. Ó wá rìn padà wá sí 16, ó wá dúró sí 16. So ìrù tó wà ní orí ẹ̀ yìí ni high, tá ń pè ní upper shadow. Náà ká sọ wípé candlestick yóò rìn báyìí, kò rìn bẹ́ẹ̀ yẹn. Ẹ ká sọ pé pàtó open ní 15, ó lọ sísàlẹ̀, red ni. Pàtó dé 13, kò lè dúró sí 13. Àwọn tó fẹ́ rà, wọ́n wá sún owó ẹ̀ lọ sí òkè. Àwọn tó bá ń tà ló máa ń sún ọjà lọ sísàlẹ̀, àwọn tó rà ló ń sún ọjà lọ sí òkè. Náà tó dé 13, àwọn tó fẹ́ rà, wọ́n wá sún owó ẹ̀ lọ sí òkè, wá dó sí 14. Ìtumọ̀ sí pé ọjà yìí máa ní ìrù nísàlẹ̀, ó máa ní ìrù ní abẹ́ wá tó máa gùn wá sí 13. Yẹn túmọ̀ sí pé ọjà yìí ti fìgbà kan dé 13 rí, but kò ní okun àtagbára láti dúró sí 13 ní ọwọ́ wọn tó ń tà. Ṣùgbọ́n àwọn tó rà, wọ́n ṣe kí ni? Wọ́n wọlé, wọ́n sun ọjà yẹn wá sí òkè. So a máa ní ìrù ní abẹ́. Ìyẹn ni low tàbí lower shadow. Ìyẹn ni low tàbí lower shadow tàbí lower wick.
A lè sọ pé lower shadow tàbí lower wick tàbí low. Now, ẹ ká sọ pé ọjà yìí wá ń gbéra sí, ó wá padà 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 sí 15. Ìrù abẹ́ yẹn náà máa gùn dáadáa tá padà sí 15. Túmọ̀ sí pé ọjà yìí ti dé 13 rí, but kò lè jókòó sí 13. Àwọn tó fẹ́ rà, wọ́n sún wá sí òkè wá sí 15 padà. Now, ẹ ká sọ pé ọjà yìí pàtó wá dé 15, colour ti da black. A wá rí i pé àwọn tó ń rà, wọ́n wá sun ọjà yìí láti 15, wọ́n wá tẹ̀síwájú, wọ́n á sún lọ sí òkè. Yẹn túmọ̀ sí pé tó bá ti lè kúrò ní 15 tó ti open, a máa green torí ó ti ga ju ibi tó ti open lọ. Ẹ ká sọ pé wá dúró sí 16, candlestick yẹn máa rí belé yìí. Ní ẹ ká sọ pé ó wá lọ sí 15 sí, tó wá close, ó máa rí belé yìí. Ẹ ká sọ pé kò lè ní agbára láti dúró sí 17, ó wá padà sí 16. Kí la tún máa ní? A máa ní upper shadow ní òkè tó máa sọ fún wa pé candlestick yìí o, ó ti dé 17 rí, ṣùgbọ́n kò ní agbára láti dúró sí 17, ó wá padà sí 16. Yẹn túmọ̀ sí pé lower shadow yìí, ó ń sọ fún wa ibi tí ọjà ń rìn dé ní ìsàlẹ̀ bọ̀ tí ò ní agbára àti dúró sí torí pé ọjà padà sí òkè. Upper shadow ń sọ fún wa pé ibi tí ọjà dé ní òkè tí ò ní agbára láti dúró sí, ṣùgbọ́n tó wá padà sí ìsàlẹ̀. Ṣé eléyìí yé wa? Ṣé ó yé wa?
Ó yé, ó yé.
Ẹ̀hẹ̀. Náà ẹ ká wá ṣe ti red. Ẹ ká sọ pé ìgbà tí ọjà yìí tó open, open ní 15. Now, ọjà yìí wá lọ sí 17, ṣùgbọ́n lójijì àwọn tó ń rà, wọ́n kùnà láti gbé sí 17, ó wá padà sí 16. Ìtumọ̀ sí pé ọjà yìí ti dé 17 rí, but kò ní agbára àti dúró sí 17, wọ́n padà sí 16. A máa ní ìrù ní òkè. Ìrù yẹn sọ fún wa pé ọjà yìí ti dé kí ni? Ó ti dé 17 rí, but kò ní agbára àti dúró síbẹ̀. So a máa ní upper shadow tó máa sọ fún wa ibi tí ọjà yẹn ti rìn dé tẹ́lẹ̀. Náà ká sọ pé ọjà yìí wá lọ sí ìsàlẹ̀ sí. Tó bá ṣe ń lọ sí ìsàlẹ̀ sí, upper shadow yìí náà a máa ṣe kí ni? A máa gùn sí, a máa gùn sí. Ẹ ká sọ pé ó wá padà sí ibi tó ti open, upper shadow máa rí belé, ó máa gùn dáadáa. Ó túmọ̀ sí pé ọjà yìí ti fìgbà kan dé òkè rí, ṣùgbọ́n kò lè dúró síbí, ó padà wá sí ìsàlẹ̀. Náà àwọn tó ń rà, wọ́n sún lọ sí òkè, ṣùgbọ́n àwọn tó ń tà, wọ́n sún padà wá sí ìsàlẹ̀. Náà àwọn tó ń tà, wọn ò dúró, wọ́n wá tẹ̀síwájú, wọ́n wá sún lọ sí ìsàlẹ̀. Colour candlestick yẹn máa bọ́ sí kíni? Ó máa bọ́ sí red. So láti green, ó máa bọ́ sí red, torí pé tó máa ti lè sún kọjá open, ó máa máa red sí. Táwọn tó ń sell bá ṣe ń sún lọ ìsàlẹ̀, á máa tóbi sí, á máa tóbi sí, á máa tóbi sí, tóbi sí. Náà ẹ̀ka sọ pé ó wá dúró belé yìí. Ìyẹn túmọ̀ sí pé àwọn tó ń sell, wọ́n sún láti bí níbi tí àwọn buyers sún dé tẹ́lẹ̀, wọ́n sún padà sí open, wọn ò dáwọ́ dúró, wọ́n tún wá sún wá ìsàlẹ̀ dáadáa. Now, tá bá ti irú kan bẹ́ẹ̀ ló ń sọ fún wa pé àwọn tó sell, wọ́n ní agbára nínú ọjà. Náà ká sọ pé àwọn tó ń buy, àwọn náà wá wọlé náà, wọ́n wá ń sun, wọ́n wá sun, wọ́n wá sun, wọ́n wá sun sí 14, ọjà wá close síbẹ̀. Ìyẹn túmọ̀ sí pé a máa ní nǹkan tó máa rí bí lower shadow belé. So báyìí báyìí ni a ṣe máa form candlestick tá a máa fún ní orúkọ ní oríṣiríṣi. Náà tó di pé a tẹ̀síwájú, ẹ ká sáré lọ wo àwọn candlestick tí ó wà ní orí chart yìí. Náà mo máa jẹ́ kí chart kó tóbi dáadáa. Àwa máa interpret candlestick ẹyọ kọ̀ọ̀kan. Náà tẹ́ bá wò kan tó wà níbẹ̀, máa rí pé nínú market yìí, ẹ máa rí pé a ní nǹkan tá à ń pè ní lower shadow níbí. Iṣẹ́ rí eléyìí sọ fún wa pé àwọn gbàtọ́jà tó open bí, àwọn tó ń sell, wọ́n sún wá ìsàlẹ̀, ṣùgbọ́n àwọn tó ń buy, àwọn ṣe kí ni? Wọ́n sún padà wá sí òkè. Wọ́n sún kọjá open ẹ̀, wọ́n wá ṣe kí ni? Wọ́n wá close ẹ̀ ní òkè. Ìyẹn ni close. Náà ẹ wo eléyìí tó ṣẹlẹ̀ ń bí. Ìyẹn túmọ̀ sí pé eléyìí tó ṣẹlẹ̀ ń bí, àwọn tó ń sell, wọ́n sún wá ìsàlẹ̀. Gbàtọ́ sún wá ìsàlẹ̀ tán, àwọn tó buy ṣe kí ni? Wọ́n tún sún padà lọ sókè. Wọ́n tún sún lọ sí òkè díẹ̀ sí, ṣùgbọ́n àwọn tó ń sell, wọ́n sún padà wá ìsàlẹ̀ díẹ̀ sí, wá close ní open ẹ̀. So nígbà míì, candlestick lè rí bí eléyìí tó yẹ pé ó máa ní upper shadow bí eléyìí, ó máa ní ìkan bí eléyìí. Nǹkan tó sọ fún wa pé ọjà yẹn ṣí open bí, ó tún close níbi tó ti open. Tí ọjà bá ti lè close níbi tó ti open, olórúkọ tá à ń pè àwọn candlestick yẹn ní doji candlesticks. Now, doji candlestick pé oríṣiríṣi. Náà ká padà síbí. Now, tẹ́ bá wo àwọn ọ̀rọ̀ tó wà ń bí, ẹ máa rí àwọn oríṣiríṣi candlestick ń bí. Now, báwo ni àwọn candlestick ṣe form? Now, ká tó lè mọ̀, wọ́n máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ní candlestick pattern, ìyẹn single candlestick pattern. Now, single candlestick pattern, yẹ ká gbé yẹ̀wò. Single candlestick pattern, single candlestick pattern, single candlestick pattern.
Àwọn example single candlestick pattern ó ní ìwé kan tá ń tà fún àwọn tó yẹ kán tó máa ṣẹ̀ wọlé, tá máa ní pé kán rà. Ìwé máa ń ràn wọ́n lọ́wọ́ láti lè tètè understand the candlestick pattern. So ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí ìwé yẹn, lè béèrè ìwé yẹn tá bá ṣe tán. Now, olórúkọ tá à ń pélé tó wà ń bí, olórúkọ tá à ń pélé tó wà ń bí. Now, ẹ̀yin tẹ́ bá wà ní class, ẹ mute mic yín, ẹ mute mic yẹn jọ, ẹ mute mic yẹn jọ. Kí lórúkọ tá à ń pélé náà? Àti bọ́ sí pin bar o, doji la ṣì wà, wọ́n lè ń ṣe pin bar o. Now, tẹ́ bá wò kan tó wà ń bí, eléyìí tí ó wà níbí tá a pè number one bí, eléyìí number one yìí, òun là ń pè ní dragonfly. Dragonfly ni à ń pè dragonfly, dragonfly. Ó fẹ́ jọ bí labalábá. Dragonfly number one yìí, òun ni dragonfly. Tẹ́ bá ti irú kan bẹ́lẹ̀ sọ fún wa pé pàtí ọjà open níbí, ó lọ sí ìsàlẹ̀. Ìgbà tó dé ìsàlẹ̀, kò dó ìsàlẹ̀, àwọn buyers wọ́n ti padà wá sí òkè. Ó wá ṣe kí ni? Ó wá close níbi tó ti open. Ìgbà tó close níbí, kò lọ sí òkè mọ́. So dragonfly ní. Now, eléyìí open bí, ó lọ sí ìsàlẹ̀, ó padà wá sí open, ó tún lọ sí òkè, kò dúró sí òkè ẹ̀, ó padà wá, ó wá close níbi tó ti open. Eléyìí là ń pè ní doji star. Eléyìí open ní ìsàlẹ̀ ń bí, ó lọ sí òkè, ó kùn láti dúró sí òkè, ó padà wá ìsàlẹ̀, wáyé kí ni? Ó wá close níbí. Náà máa wò bó ṣe gbéra o. Ìgbà tí ó gbéra báyìí ló ṣe gbéra, ó lọ sí òkè, ó kùnà láti dúró sí òkè, ó wá padà wá stop bí eléyìí. Eléyìí la pè ní gravestone. Ẹ̀ka kọ́kọ́ ní ìmọ̀ eléyìí ná. Tààrin ní doji, doji star. Eléyìí ẹlẹ́kẹta yìí ní grave stone. Ó rí bí kí n ta máa rí níbi àwọn ìsà òkú wọ̀nyí tá a sọ pé ẹni báyìí was born in the year so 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 so, died on the year so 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 something, our beloved father, our beloved mother. Tẹ́ bá lọ sí burial ground, ẹ máa rí pé kíní wọ̀nyẹn ó fẹ́ rí bí eléyìí, kíní ó rí bí burial ground yẹn máa ó fẹ́ rí bí something like this. Òun náà yẹ fún lórúkọ gravestone torí ó fẹ́ jọ́. Now, dragonfly, ìgbà tí ó open, àwọn sellers ti lọ sí ìsàlẹ̀. Ìgbà tó dé ìsàlẹ̀ ń bí, àwọn buyers ń ṣe kíni? Wọ́n ti padà lọ sí òkè, ó wá close níbi tó ti open. Òun la pè ní pé dragonfly. Eléyìí tiẹ̀ tó wà ní àárín bíi, ẹ̀ka ò bó ṣe ṣẹlẹ̀. Ìgbà tí ó open belé, ìgbà tó open bí, ó lọ sí òkè, ó buy, kò sí ìrù ń bẹ̀. Ìgbà tó wá padà wá sí ìsàlẹ̀, ó gbèrú jáde ní òkè. Ìlú sọ fún wa pé ó ti dé òkè rí, pọ̀ ó kùnà láti dó síbẹ̀. Now, a rò bóyá fẹ́ rí gẹ́gẹ́ bí gravestone, ṣùgbọ́n rárá, ó tún wá lọ sí ìsàlẹ̀ sí. Pàtó lọ sí ìsàlẹ̀, kí ló máa ṣẹlẹ̀? Ó máa change sí red torí ó ń sell ni. Kò tún wá dó ìsàlẹ̀, ó wá padà sí òkè. Ìyẹn túmọ̀ sí pé a tún máa ní ìrù ní ìsàlẹ̀. Òun láyé pé ní kí ni? Doji star. Ṣé ìwà bẹ́ẹ̀ yẹn? Náà nígbà míì, a lè ní àwọn dragonfly yìí tó máa fẹ́, tí ò ní fẹ́ rí bí eléyìí nígbà míì, tó máa fẹ́ rí bákan bákan. Ẹ máa wò ó, ó lè rí bí eléyìí, Á fẹ́ nírù díẹ̀ lórí, dragonfly náà ni. Ìgbà míì doji wa lè gùn dáadáa, kó gùn dáadáa, ó lè gùn dáadáa nígbà míì. Doji star wa ní. Ìgbà míì dragonfly wa ó lè doji star wa lè gùn belé yìí. Tá bá ti ní tó gùn belé yìí, òun là ń pè ní long legged doji. Náà ìgbà míì náà gravestone wa ó lè fẹ́ rí belé yìí, tẹ́ pé máa ní lower shadow díẹ̀, gravestone náà ni. So àwọn first candlestick pattern tí a ṣe ní èní ní dragonfly, dragonfly òun ni ó wà ní apá bíbí. Doji ní ẹlẹ́kejì tó wà níbí, gravestone ni ó wà ní apá ọ̀tún wa níbí. Ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn? So a ti ṣàlàyé ẹ̀. Dragonfly sọ fún wa pé ọjà wá sí ìsàlẹ̀, ṣùgbọ́n ó kùnà láti dó ìsàlẹ̀, ó padà síbi tó ti open. Ìgbà mi ó lè lọ sí òkè kó fún wa ní upper shadow díẹ̀, kó wá padà síbi tó ti open. Now doji star yẹn sọ fún wa pé ó lọ sí òkè, kò dó sí òkè, ó wá ìsàlẹ̀, kò dó sí ìsàlẹ̀, ó padà dó sí àárín ibi tó ti open. Ìgbà míì ẹsẹ̀ lè gùn dáadáa lọ sí òkè tàbí kí ìrù ẹ̀ gùn dáadáa lọ sí ìsàlẹ̀. Now gravestone ó open, ó lọ sí òkè, ó kùnà láti dúró sí òkè, ó padà síbi tó ti open, ó close ìsàlẹ̀. Now ìgbà míì ó lè rí ibelé ìkóra ní ìrù díẹ̀ ní abẹ́. So lè là ń pè ní àwọn doji candlestick variation. Abẹ́ doji náà wà. So a máa pè lè ní dragonfly doji. Tààrin ní doji star, òkè yìí ní long legged doji. Doji tí ẹsẹ̀ ẹ̀ gùn, òun là ń pè ní long legged. Tabani kan jẹ́ long legged, ó ní long legged doji. Eléyìí ní doji star, eléyìí ní gravestone doji, eléyìí ní dragonfly doji. So àwọn candlestick tí a kọ́ ní èní ní, a máa tẹ̀síwájú ní kíláàsì wa tí a máa ní ọ̀la. So tẹ bá ní ìbéèrè, ẹ béèrè ìbéèrè yín. Ẹ̀yin tó wù yín tẹ fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ wọ àwọn link tó wà lábẹ́ fídíò láti darapọ̀ mọ́ wa. Tẹ bá ní ìbéèrè, ẹ béèrè. Iṣẹ́ àmúlọlé tí mo wá fún yín ni pé ẹ lọ sórí chart yín, kẹ wá lọ wá àwọn doji jáde. Fún àpẹẹrẹ, eléyìí tó wà ní báyìí doji star ni, ṣẹ́rí. Eléyìí báyìí kí ni? Dragonfly ni. Eléyìí dragonfly ni. Now eléyìí tó wà níbí yìí kí ni? Gravestone ni. Eléyìí ńkọ́? Doji star ni. Eléyìí tó wà níbí ńkọ́? Bí dragonfly ni. But a tún máa sọ̀rọ̀ nípa bó ṣe yẹ kí body ẹ̀ tóbi sí ní next class. So ẹ lọ sórí chart yín, kẹ́ lọ wá àwọn example àwọn doji jáde. Irú eléyìí tó wà ní báyìí là ń pè ní long legged doji. Ṣe bó ṣe gùn dáadáa? So ẹ lọ sórí chart yín, ká lọ wá jáde. Eléyìí báyìí doji star ni. Eléyìí báyìí a lè sọ pé long legged doji, ó gùn dáadáa. Eléyìí báyìí doji star ni. So a máa tẹ̀síwájú ní kíláàsì wa tí a ní ní ọ̀la. Ẹ ṣé.